Ẹ pẹ̀lẹ́ àti Ìyábọ̀, wọ́n lẹ ti fẹ́ talé àti mọ́tò yín nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Mo láwọn bólà tí ó rà o, torí mo mọ̀ pé ẹ́ńjìnì mọ́tò yín kò lè dáa, ẹ̀yin náà manage ẹ̀ ní.
Jesus is Lord.
Ah, àti Ìyábọ̀, nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ wà nínú AC, ooru sì mú yín, ẹ wà nínú òtútù, ẹ̀ sì ń làágùn. Kí ló dé? Kí ló dé tẹ́ fira yín sẹ̀sìn? Ẹ̀ ní làákàyè. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́rọ̀, iṣan yín wá ń dìde. Ẹ wá lẹ̀ lówó, ẹ pẹ̀lẹ́, olówó gbó tí ń sílẹ̀kùn fólè. A sì gbọ́ lẹ́nu yín pé ẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti rún yín. Àwọn tó rún yín yìí, àmọ́ rí wọn lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ lẹ̀ rán wọn lẹ́wọ̀n. Ẹ wá plan ọmọ kékeré, ẹ wá gbé èṣù, ẹ gbé sí lọ́kàn pé tí bàbá Ìjẹ̀ṣà bá ti wọlé, kó máa rọ̀bẹ̀, tó bá ti ń jù wá, kó máa gbé pàdé ẹ̀. Ṣé bí nǹkan tẹ plan fún ni? But let me tell you something, ọmọ yẹn ti gbin oró sí nínú, torí òun náà tí mo bọ́ ṣe ń set up nìyẹn. Ẹ wo, ẹ jẹ pàṣán ìyà lọ́dọ̀ Ọlọ́run. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Ìyábọ̀, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Sọ wá rí ìwọ tó ṣe wípé Ọlọ́run bá ti jàjà.